Adúpẹ́ fún Ọlọ́run ọba, òní ọba kan ṣoṣo tí ń bẹ, òun náà sì ni ó máa bẹ lọ láéláé. Abẹ́ àrò kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ láti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú àdá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbà kíyámà. Èyí tí à ń fi sọ̀rọ̀ ní òní, òun náà ni nípa àwọn gbénigbéni, àwọn tá à ń pè níjọ́ ní gbọ́mọgbọ́mọ. Kì í sọmọ náà ń gbé nísìn, àwọn èèyàn gidigidi náà ń gbé tí wọ́n sì ń kún ọ lọ. A ó rí i pé ní àwọn gbénigbéni yìí agbára wọn ti pọ̀ dépò pé ní láàrin Àbújá àti Kaduna àwọn èèyàn ò lè rìn lọ́sàn-án gangan, lọ́sàn-án gan kì í ṣe lóru, nítorí àwọn ẹni ibi tí wọ́n wà lọ́nà. A sì náà ọlọ́pàá, a ní ti sọ́jà, a ní tòkè, a ní tómi, gbogbo wọn náà aláwọn tí wọ́n tẹ́ wọ́ sọ. Kí ló dé? Kí ló fà á? Òótọ́ ni gbogbo àwọn òjíṣẹ́ wọ́n pèpè pé ní ó yẹ kí àwọn àjọ wọn kọ́kàn wọn máa balẹ̀ ń gbogbo ìgbà, kó má jẹ́ pé ní wọ́n máa fòyà, wọ́n máa bẹ̀rù. Eléyìí ló fà á tí Anabi Ibrahim alayhi salatu wasalam tó fi sí ọ̀pọ̀lọpọ̀ àdúrà nínú Bakara, nínú Ali suratu Ali Imran, bákan náà nínú suratu Ibrahim fúnra rẹ̀. Kì í sọ nìkan, Anabi Yusuf òun náà ṣètò nípa pé ní káwọn èèyàn wọn máa fòyà, kínú wọn máa dùn, kí wọ́n máa bẹ̀rù. Èyí tá à ń bẹ̀rù yìí ti pọ̀ jù. Agbẹ́nigbẹ́ni yìí ó wá ti kọjá ọ̀nà gan, kódà wọn lọ rí gbà wọn èèyàn nínú ilé wọn. Kí ló dé? Kí ló fà á? Àwa tí Ọlọ́run dá ní mùsùlùmí, ó sọ orí tó pọ̀ fún wa. Nínú tá a gbọ́dọ̀ ṣe ní pé ní ká máa sin Ọlọ́run ọba òun nìkan, ká má mọ orogún papọ̀ mọ́ Ọlọ́run ọba, torí à ń mọ orogún papọ̀ mọ́ Ọlọ́run ọba, fìtínà ńlá ni tó lè fa ti ń ṣẹlẹ̀ yìí. Ńgbà tí Ọlọ́run pe àkíyèsí wa nínú sọ́ọ̀tù Kùrẹ́ṣì, ń tó sọ fáwọn ará Mákà ìní pé ní kí wọ́n sin Ọlọ́run ọba, kí wọ́n sin Ọlọ́run ọba tí wọ́n bá fẹ́ kí ebi ó pa wọ́n, tí wọ́n bá fẹ́ kí àwọn náà tí wọ́n máa fòyà, tí wọ́n máa bẹ̀rù. Àwa lónìí ọ̀pọ̀lọpọ̀ orogún náà mú mọ́ Ọlọ́run ọba nínú ẹ̀sìn. Bàbá aláwo kan bẹ́ẹ̀ níbì kan tó lọ rèé bá, tí ó fún ọ ní ẹni tí ń fẹ́ tí wọ́n ti gbàgbé Ọlọ́run ọba. Eléyìí ti tó kọ́ lọ́wọ́ fi àjẹ́ wa. Nítorí náà ńkọ́, ẹ jẹ́ kí gbogbo wa kárí pé ní à ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba ó nìkan, ìpè ní kó mọ́ fà ìfọkàn gbogbo wa balẹ̀. Àwọn olórí wa ọlọ́ọ̀bọ obìnrin léèrè lọ́rọ̀ gbé nàkúrẹ́ àwọn, torí ẹ̀tọ́ ni fún wa kí wọ́n rí i pé ní wọ́n jagun gbogbo ní tí wọ́n bá wọ́n ṣe láti rí i pé ní àwọn èèyàn ò máa fòyà, wọn ò máa bẹ̀rù. Kò sẹ́ni tí ó lọ bìkan tí ń páyà, tí ń bẹ̀rù, tọkàn rẹ̀ ó dùn, tínú rẹ̀ ó dùn. Kò sẹ́ni tí wọ́n ní kó lọ Kaduna ní ìsìn tínú rẹ̀ ó dùn. Kí ló dé? Kí ló fà? Nítorí náà nǹkan à ń bẹ Ọlọ́run ọba tí wọ́n la rẹ̀ ga kọ́mọ́sà yìí fún wa ní agbára láti rí i pé ní Ọlọ́run ọba tí wọ́n la rẹ̀ ga fúnra ara rẹ̀ ó dá sí ọ̀rọ̀ yìí láti rí i pé ní kọ́kàn wọn máa balẹ̀. Gbogbo ìta bá wà nínú mọ́sálásí, nínú ilé wa, lọ́nà tá à ń bá lọ, gbogbo bíkíbi nínú olórílẹ̀‐èdè yìí, kọ́kàn wọn máa balẹ̀. Àwọn tí wọ́n sì ń ṣèkúṣe, abẹ̀ wọ́n, arọ̀ wọ́n, tí wọ́n bá ń gbọ́ tó wọ́n bá gbà, kí wọ́n tọrọ àforíjìn, kí wọ́n fi àbúrúkọ wọn lẹ́lẹ̀, torí pé ní èpè ní kò sígbà tí pé òun máa rọ́ọ̀lù hàn. Ọlọ́run ọba òun náà ni à ń bẹ̀ kó mọ́sá ìsàlékún ìmọ̀ ẹni ẹnìkọ̀ọ̀kan wa.